Ọpẹ́ ló yẹ Elédùmarè, ọba adániwáyé, ọba tó pa wá mọ́, ọba tó ṣọ́ wa di àsìkò yìí. Àánú la rí gbà o, ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀. Àtúmọ̀ lọ́dọ̀ ìyá wa, ìyá wa Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, tí wọ́n wà ní Igbó Olómù nílùú Ìkòròdú. Ọdún ń lọ sópin, Èdùmàrè má jẹ́ abọ́dún lọ o.
Àṣẹ o.
Èmi tún ní àwọn tí December la wà ẹ́, wọ́n ní oṣù bàbàbà, aburú ò ní bà wá, Ìdààmú ò ní bà wá, owó ni kó bà wá o, ọlá ni kó bà wá, nǹkan rere ni kó bà wá.
Àṣẹ. Àṣẹ.
Má bá wa sọ̀rọ̀ nípa ọdún, ọdún ń lọ sópin, kí la gbọ́dọ̀ sí bọ́dún ṣe ń lọ sópin, àwọn nǹkan wo la gbọ́dọ̀ yẹra fún, àwọn nǹkan wo la gbọ́dọ̀ máa ṣe, tá a máa fi wọnú ọdún tuntun tá a fi sọdún ayọ̀. Ìyé ẹ bá kẹ́wàá ńlá ní.
Gbogbo ojú tó ń wò mí, ẹ kúrọ̀lẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú yín ò ní fọ́, ojú ní ojú ìta yín ò ní fọ́ báyìí. Ire lójú owó ń rí, ire lójú yín máa máa rí o. Mo dúpẹ́ pẹ̀lú àsìkò yìí báyìí, ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Àdúrà gbogbo wa ló máa gbà o. Wọn bá tó kù kọ́dún kó parí, ọdún ayọ̀ ló máa já sí fórí kọ̀ọ̀kan wa o.
Àṣẹ, àṣẹ.
Lágbára Elédùmarè ọba mi òkè.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ. Yèyé, ọdún tí ń lọ sópin, kí la gbọ́dọ̀ máa ṣe tá a fi máa sọdún ayọ̀, tá a fi ní sọdún ìbànújẹ́? Àwọn ìlànà la gbọ́dọ̀, àwọn ìgbésẹ̀ la gbọ́dọ̀ gbé, àwọn kan la gbọ́dọ̀ yẹra fún, àwọn nǹkan la gbọ́dọ̀ sá fún.
Ẹ ṣé olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi wọ́n á ní kó má rìn ìrìn alẹ́, ìrìn alẹ́ yẹn gangan ló máa dùn mọ́ láti máa rìn. A gbọ́dọ̀ sá fún ìjà, a gbọ́dọ̀ sá fún pé à ń rìn ìrìn òru. Gbogbo nǹkan tó lè fa ìparun fún èèyàn nìyẹn. Nígbà tó ọmọ bá rìn ìrìn òru, ìwọ tó rìn lọ́sàn-án gan-an tó ń ṣọ́, ọlọ́màjà yóò ṣọ́ wa mú. A gbọ́dọ̀ para mọ́ lásìkò tí wọ́n bá tó kù kọjú kó parí. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Elédùmarè, ọdún ayọ̀ la máa ṣe. Orí kọ̀ọ̀kan báyìí kó ṣọ́ra fún ìrìn òru lásìkò yìí, kó dẹ̀ ṣọ́ra fún ìjà, kó ṣọ́ra ànírógun wàhálà, ànírógun ìdààmú. Níwọ̀n bá tó ọdún tó bá kú kó máa parí báyìí, orí kọ̀ọ̀kan ní orígun mẹ́rin ayé, ọdún ayọ̀ la máa ṣe. Àníṣọdún ní ìbànújẹ́, àníṣọdún ní àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ọlá àwọn òní ilẹ̀, ọlá àwọn aláṣepọ̀ ajé orí bí àjọ ṣẹ́bẹ̀ kò ní ṣe kò ní yẹ tó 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 àbàwọ́n èṣù.
Ìjọ tiẹ̀ ní àwọn ètùtù kan tó yẹ kí èèyàn ṣe pé ọkẹ́ ọdún ń lọ sópin, ètùtù tá a gbọ́dọ̀ ṣe láti fi wọnú ọdún tuntun rèé?
Ẹ ṣé olóòtú.
Ǹjẹ́ àwọn tẹ̀lé àwọn tó fẹ́ ṣe lóòtú báyẹn, tí wọ́n lè wá sọ́dọ̀ yín, tí àyè wà láti bá wọn ṣe?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ṣé olóòtú. Bọ́dún ṣe ń lọ sópin, ó dáa kéèyàn bọ ìṣẹ̀dá ẹ̀. Wọ́n ní orí làbá bàbá fòrìṣà sílẹ̀ nígbà tó rí ń gbé ni kí lórìṣà ń wò, orí ń gbé ni òrìṣà ń gbé ni. Nígbà tá a bá bọ orí, ó dáa kéèyàn bọ èṣù, àní lè rí jẹ́ èṣù torí pé kí ni èṣù onídàáre wa nù. Ìkẹtẹ ń bẹ̀ ni pé kéèyàn bọ Ògún kógun lè dọ́wọ̀, torí ojoojúmọ́ là ń gbé síbí sẹ́nu, ojoojúmọ́ là ń wọ mọ́tò. Nígbà tá a bá wá ṣe gbogbo àwọn ètùtù wọ̀nyí, àwa náà fúnra wa ká wá kíyèsára láti máa rìnrìn òru, láti máa ṣe àgídíjàgan tó tún wà ńbẹ̀ nìyẹn sà olóòtú.
Ṣọlá tó bá fẹ́ ṣe, àǹfààní wà láti wá sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni olóòtú.
Àmọ́ ká tó máa lọ, ẹ bá wa sọ fóònù nọ́mbà yín, ẹ bá wa súre fáwọn èèyàn, ìwúrí ọdún fáwọn èèyàn ká máa lọ lé wa.
Tó gbogbo ojú tó ń wò mí báyìí, wọn bá tó kù kọ́dún kó tó parí báyìí, bàbá bábúrò nìkan gborí kọ̀ọ̀kan báyìí o. Ìbáre ló máa bà sílé orí kọ̀ọ̀kan wa báyìí pẹ̀lú àṣẹ Elédùmarè. Nítorí pé kí ni ọmọdé ò ní foyín sẹ́nu kó rojú, àgbàlagbò ní fẹ́ oyin sẹ́nu kó pòṣé, ọmọ aráyè ò ní pòṣé sọ̀rọ̀ wa báyìí. Èso wa nídàá korí kọ̀ọ̀kan tó ń wò mí rú báyìí, ire ló máa jẹ́ torí kọ̀ọ̀kan báyìí. Ìdùnnú tá fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la máa fi parí ẹ̀ báyìí pẹ̀lú àṣẹ Elédùmarè báyìí. Àwọn bá wa ń takú ní tọ́rọ́, orí kọ̀ọ̀kan tó ń wò mí ò ní rówó fi rà o. Tó bá ń ta ìsàn ní sísì, ẹ̀ ní rówó fi rà. Ṣùgbọ́n tó bá ń ta ilẹ̀ tó nílé lórí ní 100 million, orí kọ̀ọ̀kan rówó fi rà pẹ̀lú àṣẹ Elédùmarè. Òun ọba tó kù kọ́dún kó parí, ọdún ayọ̀ la máa ṣe pẹ̀lú ìdùnnú àtayọ̀. Ọlá àwọn onílẹ̀ ajórí bí àjọṣe bẹ́ẹ̀ àṣẹ. Tẹlifóònù nọ́mbà mi ní 07031909637. Ẹlẹ́ẹ̀kejì ní 08059611480. Kí n tuntun pè fún ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé tó ń wò mí: 07031909637, 08059611480. Gbogbo ojú tó ń wò mí báyìí, ayọ̀ la máa fi pàdé nínú ọdún tuntun o. Ọdún ayọ̀ la máa ṣe o pẹ̀lú àṣẹ Elédùmarè. Àṣẹ o.
Àṣẹ, àṣẹ. Ọ̀nà rẹ ti gbọ́ láti ẹnu Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù tó wà ní Igbó Olómù nílùú Ìkòròdú. Wọ́n ti gbà á nímọ̀ràn, ẹ jẹ́ á ṣọdún jẹ́jẹ́, ẹ má jẹ́ bá ń wakọ̀, ẹ má jẹ́ á mutí, tá a bá mutí, ẹ má jẹ́ á wakọ̀, ẹ má jẹ́ á rìn di òru, ẹ má jẹ́ á gúngbẹ, ẹ má jẹ́ á gọ́bẹ. Ẹ gbogbo wa pátápátá, à á sọdún ayọ̀. Yòókù ti dọjọ́ mi rí lójú owó rí, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.